Kókó olúwe ìròyìn tẹ̀síwájú láàárọ̀. Bond FM láwà 92.9. Mo ṣì wà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ wa, Ààrẹ Bọ́lá Tinubu, wọ́n máa ti ń sọ dímọ̀ fún gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní títa ríro làákọlà, tó bá jiná tán ló máa ń doge. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn lásìkò yìí, gbogbo ìnira tẹ́ ń kojú lásìkò yìí, pàápàá jùlọ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣòjòjò, ààrẹ ní gbogbo ẹ̀ pátá làwọn mọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ pátá ó máa di àfìsẹ́yìn tegun fìṣọ̀ ni. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, gbogbo apáta la máa rẹ́rìn pé ìṣèjọba yìí ó ṣe wá lóore o. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀dí mọ̀ nípínlẹ̀ Èkó, nílé ìjọba nípínlẹ̀ Èkó ní Marina, èyí tí gómìnà Babájídé Sanwó-Olú tó yẹ pé gbàlejò ààrẹ Bọ́lá Tinubu, àwọn wọn ti ń sọ di mímọ̀. Wọ́n ní ṣe rí aláboyún tó bá ṣẹ̀ṣẹ̀ lóyún, wọ́n ní ìnira ló máa wà, tó bá ti wá bímọ tán, inú ẹ̀ máa dùn, ayọ̀ ẹ̀ máa kún, gbogbo yẹn máa kí pé ẹ kú oríire o. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà rí. Wọ́n ní àwọn ń sapá takuntakun láti pé orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo ìṣòro tá a ti ní látẹ̀yìnwá, wọ́n ní gbogbo ẹ̀ pátá ló máa di àfìsẹ́yìn tẹ̀gùn fìṣọ́, táwọn sì máa rí pé gbogbo ẹ̀ làwọn yanjú. Ó wá rọ gbogbo àwọn èèyàn láti pé wọ́n ṣe àtìlẹ́yìn bí ìgbà ẹkẹ́ tí ń fọwọ́ sílẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba yìí káwọn lè léṣe wọ̀gbẹ́ pátápátá àti àwọn àfẹ̀míṣòfò tí wọ́n ń da orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú. Bákan náà ni wọ́n kí gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n gbé igbákejì wọn Ọbáfẹ́mi Hamzat àti adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, Alàgbà Mudashiru Ọbaṣà, lórí kíni bí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ láti máa gbé ìpínlẹ̀ Èkó lókè lálá, pàápàá jùlọ àtìlẹ́yìn tí wọ́n tún ṣe fáwọn lórí ìṣèjọba àwọn. Oníwèé ìròyìn Daily Trust òun ló wà láàárọ̀ yìí.
Èèkàn parapọ̀ wọ́n mọlé igba láàmú parapọ̀ wọ́n mògiri bàbá tọ ìpọ̀sójú kan ìtọ̀ àwọ̀ kùsùkùsù bí ọṣẹ ni. Ẹ̀yin ènìyàn mi lólèdè Nàìjíríà, pàápàá jùlọ ọba aládé àtijọba ìbílẹ̀, ẹ̀já fọwọ́sowọ́pọ̀ ká mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n pè fún ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ni wọ́n pè fún ìbágbépọ̀ àlàáfíà, ni wọ́n pè fún àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin ìjọba àpapọ̀ àti gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ nípìnlẹ̀ Èkó àti orílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n sì fẹnu kónú pẹ̀lú gbogbo àwọn ọba aládé tó ń bẹ ní gbogbo ìdàgbàsókè àyíká orílẹ̀-èdè wa Nàìjíríà o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ti ṣíyọ bí èésú lánàá alánà yìí náà ni, ṣé ẹ gbàgbé pé bàbá ń bẹ ńlé o, ilé ebo Èkó gangan gan ni ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu lánàá ni wọ́n ti sọ náà di mímọ̀ níbi ìpàdé àgbààgbà èyí tí wọ́n ṣe pẹ̀lú gbogbo ọba aládé, ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n ké sí àwọn ọba wípé ṣé ẹ rí àṣàṣọ Ọlọ́run pàkàótó àpérò gbogbo ọmọ ariwo, ẹ̀yin ọba aládé nípínlẹ̀ Èkó, ẹ wò ó, ìdàgbàsókè ò lè dé bá ìgbèríko, ìdàgbàsókè ò lè dé bá orílẹ̀-èdè Nàìjíríà tí ò bá sọ́wọ́ ẹ̀yin lọ́balọ́ba, tí ò bá sí nínú rẹ̀ o. Gẹ́gẹ́ bí àlàyé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ ẹdún pé ṣe rí tí ìdàgbàsókè bá ti dé bá ìgbèríko, ibẹ̀ níṣẹ́ àtòṣì ló pọ̀ sí jùlọ, ibẹ̀ níwọ̀ ọ̀daràn ló pọ̀ sí jùlọ, ibẹ̀ níṣòro ètò ẹ̀kọ́ tí ò dúró rẹ̀ wà. Tí gbogbo ẹ̀ bá ti ní ìyanjú, ìdàgbàsókè yóò dé bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ wá ṣe ìlérí kan èyí tó múmú láyà gbogbo lọ́balọ́ba. Ìlérí ọ̀hún ni wípé ààrẹ sọ pé àwọn yóò bá.